Kilarigbo Live TV.
Àwọn ọmọ Murphy náà kéré yìí, kí lẹ fẹ́ fún wọn? Ah, Pasuma Alubarika, Pasuma Malaika, Alájà Alubarika ló máa fún àwọn ọmọ Murphy ní ₦1 million.
Allahu Akbar.
Ìyá lè máa ṣiṣẹ́ ọmọ àlìjánnà bọ̀, kó máa kírun, kó máa gbààwẹ̀, kó máa ṣe dáadáa, kó máa lọ umura, kó máa lọ Mákà. Ó lè kú ọdún kan, ó lè kú oṣù 6, ó lè kú oṣù 1, ó lè kú oṣù 2 tí ó jáde láyé. Yóò bá yí padà, yóò lóun ò kírun mọ́, òun ò gbààwẹ̀ mọ́, òun ò ṣe dáadáa mọ́. Mẹ́kà tẹ́ ń lọ yẹn, ẹ̀ ń wéṣì owó ni, òun ò ṣe kankan mọ́ nípa tọ́lọ́hun. Òun náà wà dẹni tí ń ṣe nǹkan míì tọ́lọ́hun ò fẹ́. Nígbà tí kádàrá ti gba wájú lórí ẹ̀ wípé yóò padà sórí ibúgbẹ̀yìn ayé ẹ̀ ni. Èyí á lè máa ṣiṣẹ́ ọmọ náà bọ̀, kó má kírun, kó má gbààwẹ̀, kó má tẹ̀lé eégún, kó má tẹ̀lé kunu, kó má ṣe gbogbo nǹkan. Tó bá wá kú oṣù kan àbóṣù 2 tí ó jáde láyé, ààrẹ ní ṣe wá sí fún wípé ó yá, máa kírun, máa gbààwẹ̀. Yóò bá yí padà lẹ́ẹ̀kan náà, lába dẹni tí ó máa ṣiṣẹ́ ọmọ àlìjánnà. Bí irú eléyìí tó padà gbẹ̀yìn ọ̀rọ̀ Murphy Àfọlábí. Abẹ́ nínú àánú ẹ̀, ẹnìkan ò lè fọwọ́sọ̀yà wípé iṣẹ́ tó ń ṣe yóò gbé wà àlìjánnà àfi tó bá pàdé àánú Ọlọ́run. Bá a ṣe jókòó yìí, kò sí nǹkan tá a fẹ́ fún Murphy Àfọlábí o. Àánú la wá béèrè lọ́dọ̀ Ọlọ́run fún o. Whether you are a Christian or you are a Muslim, kò sẹ́ni tí ò nídìí àánú Ọlọ́run o. Báwa tá à ń bẹ láyé ṣe nídìí àánú Ọlọ́run, bẹ́ẹ̀ lẹni tó kú náà nídìí àánú Ọlọ́run. Ọwọ́ rẹ méjèèjì tó tẹ̀wọ̀n, bó bá lè bá ń wọ àárín ọwọ́ yẹn tó lè wí gbólóhùn yìí wípé Bisimilahi Rahman Rahim.
Bismillahir Rahmanir Rahim.
Alhamdulillahi Rabbil Alamin.
Alhamdulillahi Rabbil Alamin.
Arrahman Rahim.
Arrahmanir Rahim.
Maliki Yawmiddin.
Maliki Yawmiddin.
Lọ́jọ́ tá a bá ń ṣe 41 days ìyá Pasuma ni yóò máa jẹ́ ọjọ́ àkọ́kọ́ tó wọ́n sùn lọ sàárè.
Allahu Akbar.
Níjọ́ tí Súlẹ̀ Àlàó Màláíkà ń sọjọ́ òbí, Murphy Àfọlábí wọ́n jọ ń lọ, wọ́n jọ ń bọ̀ ni. Màláíkà wà nù yàrá, ó sùn sórí bẹ́ẹ̀dì. Murphy Àfọlábí jókòó sí ti wíńdò. Kamilu Kọ̀ǹpó wọ́n jọ dúró, wọ́n jọ ń rẹ́rìn, wọ́n jọ ń ṣàwàdà. Láláì mọ̀ wípé níjọ́ tá a bá ń ka wípé Súlẹ̀ Àlàó Màláíkà èmi ló dìjẹ́ ẹ̀jọ́ tó ṣe ọjọ́ òbí, ọjọ́ yẹn yóò máa jẹ́ ọjọ́ àkọ́kọ́ tí Murphy Àfọlábí ò wọ sàárè.
Allahu Akbar.
Gbogbo ẹ lórúkọ Ọlọ́run, kò sẹ́ni tí ò ní kú, ṣùgbọ́n kí ló mọ̀ tí ó gbẹ̀yìn ọ̀rọ̀ rẹ?
Ìbẹ́nu èèyàn máa ń.
Yuladu kafira.
Bí wọ́n bá fẹ́ bí, wọ́n bí sáyé, yóò gba ọ̀nà kèfèrí wáyé.
Yahya kafira.
Bó bá wá ń lu ayé bọ̀, kò sírú wá àti tá ẹ lè ṣe fún. Kò ní gba sílámù. Ìṣẹ̀mí rẹ̀ tí ó lò náà, ìṣẹ̀mí kèfèrí ni.
Wayamutu kafira.
Ìjọba làwọn bá pa tásìkò rẹ̀ ó bá tó, bí ó bá kú ò láyé náà, yóò kú ò ní kí wọn kèfèrí. Ìran àkọ́kọ́ nù.
Waminhum Man yuladu mu'mina.
Ẹlẹ́ẹ̀kejì. Ẹlẹ́ẹ̀kejì nínú èèyàn máa ń.
Yuladu mu'mina.
Òun lẹni tí wọ́n bí sínú síláàmù. Àwọn tí wọ́n bí, wọ́n gba ọ̀nà aláwọ̀ àkìbárò ni wọ́n fi bí. Ẹ̀hẹ́n.
Wa Yahya mu'mina.
Ìṣẹ̀mí tí ó máa lò, àjọ máa ṣe la ilaha illallahu, àjọ máa ṣe ayílálà, àjọ máa ṣe istigifaru, àjọ máa ṣàṣàlátù, yóò lo ìṣẹ̀mí mùmìnì láyé.
Wayamutu kafira.
Àmọ́ tí ó bá kù díẹ̀ tí òun àtọ́lọ́hún ó pàdé, wáyé mútu kàfírà, àdéhùn ó bá dé, yóò bá di kèfèrí.
Fàlẹ́yìn billah. Ẹlẹ́kejì nù.
Ó àwọn èèyàn gbọ́ dáadáa mọ́.
Kí ló tẹ́ lè pariwo Ọlọ́run dáadáa pé Ọlọ́run tóbi báyìí? Sórí ká máa sọ fún ọ pé o sọ pé Ọlọ́run tóbi, o ò tí ì lè mọ iyì rẹ̀. Ó nígbà tí wọn náà bá dàbí Murphy, ó nígbà tẹ́mi náà bá dàbí Murphy. Ẹni tó bá ti wà nínú ilẹ̀, òun ni ó mọ rírì bọ́lọ́run ti tó o. Nítorí pé n tí ó pàdé rí yóò rí, ìrìn àjò míì ni ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Murphy wà níbi tí wọ́n ń béèrè béèrè lọ́wọ́ rẹ̀ lọ́wọ́ báyìí láti jọ́ tá a ti kì í bọlẹ̀ ọlọ́mọta bá wa páàsì ẹ̀.
Àmín.
Tọ́ba lè yẹn kú pé àwọn yẹn máa rò pé àbó lọlé ọdún ni. Ìdí tí ń bẹ lẹ́yìn ikú, ṣé ẹni tó bá lọ pé yẹn kú, ìwọ̀n yẹn ṣe pírọ́blẹ́mù, kò sẹ́ni tí ò ní kú. Àyè sì dẹ́rù ikú báyàn. Àmọ́ pírọ́blẹ́mù tí máa wà ń bẹ̀ gangan ni pé kí ni ó ṣẹlẹ̀ sí ọ lẹ́yìn ikú, òun gangan làdánwò. Àwọn tó bí wa kú, àwa náà ó kú, ìwọ náà ó kú. Kí ni tó wàá dé bá gangan, ìhun gangan ni pírọ́blẹ́mù. Ìrìn ẹlẹ́kẹta.
ومنهم من يولد مؤمنا.
A tún wá rí ẹni tí wọ́n bí sínú síláàmù.
ويحيى مؤمنا.
Yóò sì ṣẹ̀ṣẹ̀ mi ìsìláàmù.
ويموت مؤمنا.
Bí ó bá kú, yóò tún kú pẹ̀lú àwọn alùlẹ̀ ilaha illallah. Gbogbo wọn náà tí wọn náà fẹ́ lẹ́yìn rẹ̀ bá ń pariwo náà pé la ilaha illallah.
لا إله إلا الله.
Wọ́n bá
Ẹ̀dá fẹ́ dàgbà, a sì fẹ́ dàwó. Ẹ̀dá fẹ́ dàgbà, a sì fẹ́ dàwó. Ọ̀pọ̀ tí yóò sínú kádàrá. Yẹ̀fọ́ alúrọ̀ bí mọ́yà ṣáhù. Ìtọ́ bá wọ̀lúwà ni ó sì ṣe. Ọlọ́gbọ́n lóye mo fẹ́ bí wá. Kí la rí dẹ̀ tí ó kọjá kòtò? Ẹsẹ̀ mẹ́fà ní ọ̀kan yìí ẹ̀dá. Tíyá bá ti yọ bí bàbá rẹ̀. Bíyá bá ti yọ bí bàbá rẹ̀. Tí wọ́n pẹ́ kò sẹ́wù mọ̀ ń so. Ọmọ dákun mọ́ ti ra rẹ̀. Ọba dákun mọ́ gbọ́kànlé nìkan, ọba tó ṣẹ̀dá rẹ̀ ni ó dì mọ́. Tọ́jọ́ ń bọ̀ lọ́nà tí kò pa wọ́n. Tó kálukú dẹrù rẹ̀ gbé. Alágbára tí ìwọ̀nù àdó kò lè rọmọ gbé wọnú.
Orúkọ mi ni Ẹniọlá Iyìọlá tí gbogbo èèyàn mọ̀ sí Basira Badia. Mo jẹ́ ìkan nínú àwọn product Murphy Àfọlábí. So orúkọ tí mo nílé ni tí òun ọba orúkọ tọ́lọ́run yọ̀ǹda fún mi, ọlá Ọlọ́run, ọlá Murphy Àfọlábí ló jẹ́ kí mo máa jẹ́ Basira Badia yẹn. So I just wanna say thank you guys for coming to honour my boss today. So iwájú tó dojúkọ àlàáfíà, ẹ̀yìn tó dẹ̀ fi sílẹ̀ kò ní bàjẹ́ ló àṣẹ Ọlọ́run. Gbogbo àwọn ọmọ wọn, wọ́n máa yàn wọ́n, wọn ò ní yànkú lágbára lọ́wọ́ Ọlọ́run. Wọn wá wọn òkú Murphy ò ní di òkú àkúfà fún gbogbo wa. Thank you guys, God bless you.
Ìwọ ọlá àyà Igwe wọ́n wà ń bẹ̀, wọ́n jọ jòkó tira wọn pẹ̀lú Murphy. Wọ́n á béèrè béèrè méjì lọ́wọ́ rẹ̀. Tẹ́mi fúnra mi ti ń béèrè lọ́wọ́ rẹ̀ gan ìmọ̀ pé Ramadana tí ó gbà kẹ́yìn láyé nù.
Allahu akbar.
Ẹni tí ó kúrọ́ ló lè lẹ́rìí òun wà ní kinní kan. Ìsìdàníyàn pé bó bá kú èmi ní wàá ṣe wàá sí ń bẹ̀.
Rárá.
Mo ní Murphy Àfọlábí, ṣé wọn náà ní? Ó ní bẹ́ẹ̀ ni sà. Mo ní àà, ṣé o jù báyìí lọ? Ó ní bẹ́ẹ̀ ni sà. Mo ní wàláyé tàláyé tábà lọkùnrin yáàyè bíi ti ń sọ fún jọ́nà nù. Mo lọ́lọ́run dá ọ dáadáa, ò lẹ́wà, àmọ́ sọ òun lẹ́sìn.
Bẹ́ẹ̀ ti wí nù.
Ẹni tí ó parọ́ lólẹ́lẹ́ ló ń wà ń Sókótó. Àkọ́kọ́ tí ń pàdé rẹ̀ rí láyé òun náà nínú àwẹ̀.
Allah.
Nínú Ramadana ẹ̀ẹ̀kan tọ́lọ́run ní fojú kan láyé náà nù.
Allahu akbar.
Mo ní Murphy, sọ ma kírun? Ó ní bẹ́ẹ̀ ni sà, Ọlọ́run tún ṣe rọrùn. Ah, mo lọ́lọ́run ó ṣe rọrùn kọ́, máa kí dáadáa ni o. Sọ níwà? Ó rẹ́rìn, kò sọ pé òun níwà. Ibi tẹ́ ẹ ti mọ̀ yẹn nu. Tó o bá bìyẹn pé sọ níwà, tó bá lóun níwà, aláburú ẹ̀dá ni. Ìwọ kọ́ ló sọ pé o níwà, àwọn èèyàn ní ó ròyìn rẹ pé èèyàn ni ọ́. Ẹ wá wo ọjọ́ tí Murphy ti lọ láti jọ Sunday, ó ní àárọ̀ yìí lóníkálukú wá bẹ̀rẹ̀ sí ní gbé jáde tí Murphy ní ó kọ́kọ́ kú náà tí wọ́n ń ṣe fíìmù ni.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàntagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni. Kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.